Ẹ àlọ́ lọ́sẹ̀ tó kọjá lọ́dọ̀ màmá wa Yèyé Ọ̀ṣunrónkẹ́ Olómi Tútù, a tún ti wà ń bẹ̀ ní èní. Adúpẹ́ lọ́wọ́ Elédùà. Yèyé, ẹ kú kalẹ̀, ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ bá kí àwọn aráalé náà.
Ẹ káàsán lóòtú, ẹ̀yin aráalé, gbogbo ojú tó wọ̀ mí, ẹ káàsán o. Òòrùn yìí báyìí á tù wá lára báyìí, kò ní fara ni wá báyìí o.
Yèyé, káàkiri náà ti ń wò yín, Nàìjíríà nìkan kọ́.
Àdúpẹ́.
Àwọn kan wà láàárọ̀.
Káàkiri gbogbo ibi tó bá wà báyìí, ìrọ̀rùn ló máa já sí fún wọn báyìí. Àrò ní orí kọ̀kọ̀ gbogbo ojú tó ń wò mí yìí.
Bó tẹ̀ jẹ́ pé òdù ni ẹ̀ kí ń sàmì fọlọ́kọ bọ̀mẹ́kẹ́ ẹ̀ dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́, torí pé ẹnu oníkànnà àti gbọ́ pọ̀n àìná lọ́fà àti gbọ́ mọ́ta.
Orúkọ mi ni Yèyé Ọ̀ṣunrónkẹ́ Olómi Tútù, tí mò ń gbé ní Ìkòròdú ní Igbó Olómù, Mọ̀rúfù Adéwálé Street, Ọlọ́wọ́ bus stop.
Nílùú Ìkòròdú.
Nílùú Ìkòròdú.
Ẹ ìwúre làgbà, ìwúre nìṣẹ̀ṣe. Ká tó tẹ̀síwájú, ẹ bá wa súre fún gbogbo ojú tó wà kárí ayé.
Elédùmarè, ìbàláṣe lẹ́ni o, akọ́dáyé àríbàṣẹ̀dáyé, ìbàláṣe, ìbá gbárùmọ̀lẹ̀ olùkọ̀tún, ìbá gbárùmọ̀lẹ̀ olùkòsì, ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run, ìbà ni mo ṣe lẹ́ni. Onílé mi ò gbọ́dọ̀ rà, mo sì bá yín lẹ́ni o. Mo wá rí bà lẹ́ni ìbólúbíkì, ìbọ̀sán ìbíkí, ìbèṣù láàlú ọmọ tàbí létí fọ̀kọ̀ lọ́jọ́ mo tí ò ní nǹkan rà tó járe wọ ọjà ló lọ gbọ́. Èṣù oníṣorí kọ̀ọ̀kan wa báyìí. Ó sì ìlú àṣebáyín, ó sì ṣíwọ̀ mo ṣèbà, ó sì lè yé mi, bó sì lè bá mi bà, ìbà ládéládé, ìbà lọ́balọ́ba, ìbà baálẹ̀ baálẹ̀. Mo ṣe bọ́kùnrin, mo ṣe bọ́bìnrin, mo ṣe bọ́mọdé, mo ṣe bàgbà, ìbà gbogbo oníṣẹ̀ṣe, ìbà gbogbo àlùfáà, ìbà gbogbo pásítọ̀. Mo ṣe bá àwọn tí ó fi lé mi lọ́wọ́, mo ṣe bá ìyá àti bàbá tí mo tarí ẹ̀ jáde, ìbà gbogbo ajúni lọ báyìí. Mo wá ṣèbà lẹ́nìí. Elédùmarè, ọba oníṣẹ́ àrà, kó wá ṣàánú fún akófàánú gbọ́ tiwa báyìí, nítorí pé kí ni ẹ̀ṣẹ̀ pọ̀ nílùú Nàìjíríà ní káàkiri àgbáńlá ayé. Elédùmarè, kó fàánú dáríjì wá, kó jẹ́ ká ráàánú ẹgbà báyìí. Ìrọ̀rùn ní kí 2022 yìí kó wá já sí báyìí, má má jẹ́ arógun. Elédùmarè, àwa bẹ́ẹ̀, gbogbo ọ̀nà wa tó ti dí kó wá là báyìí, ká bẹ̀rẹ̀ sí ní ṣe rere báyìí. Gbogbo ọ̀nà orí kọ̀ọ̀kan tó dí bá àlà o, inú yẹn á dùn, ọkàn yẹn á balẹ̀, ẹ wá ní jẹ̀kọ̀rọ̀ lórí ọmọ o. Ayé ò ní fi pàṣọ fi ọmọ ṣe pàṣọ fórí kọ̀ọ̀kan, inú yẹn á máa dùn, ọkàn yẹn á balẹ̀, àárí bẹ́ẹ̀, àṣẹ bẹ́ẹ̀ o. Tó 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 àbàwọ́n èṣù.
Àṣẹ ti gùn, àṣẹ ti gùn. Èyí irú òòṣà wo gan ni wọ́n ń pè ní Ọ̀ṣun? Abẹ́kẹ́ ṣàlàyé fún alẹ́kùnrin rẹ̀.
Ìyá mi Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyà ayò, àwẹ̀dẹ́pọ̀ tó ẹmọ, abiyamọ tòótọ́. Ìyá mi ò kówó sí yanrìn, kò ní kó gbogbo sí yanrìn. Ọ̀ṣun abiyamọ gidi ni, nítorí gbà tó dá gbogbo òrìṣà tílé ayé ò rojú, wọn wá ní pé wọn lọ b'Elédùmarè. Elédùmarè sọ pé ó kó obìnrin kan. Wọn ní ta ni obìnrin náà? Ọlọ́ṣun ni. Tẹ bá ti ń fi tọ̀ṣun ṣe, ìgbàlè yẹn á máa rójú, àwòlé yẹn á máa ráyè. Ọ̀ṣun jẹ́ abiyamọ tòótọ́, torí abiyamọ gidi ni Ọ̀ṣun ṣe.
Ẹ̀yin tẹ́ ń sọ ni pé ọ̀kan nínú àwọn òòṣà tó ṣe pàtàkì láàrin àwọn òòṣà yòókù ni Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ìyá mi ń jẹ́ Bẹ́ẹ̀ ni.
A dẹ̀ gbọ́dọ̀ fi tọ̀ṣun ṣe.
Bẹ́ẹ̀ ni, mo fi mọ̀ jẹ́ tọ̀ṣun, òye nímọ̀.
Yàtọ̀ dáwà ní Yemọja àtọ̀ṣun.
Ìyá mi ló bí gbogbo wọn. Ọba obìnrin lọ̀ṣun ládékojú ẹbọra tí ń gbénu omi. Ìyá mi ẹ̀wùjẹ́ alágbólódò ni mò ń ké sí lọ́wọ́. Akúnrọ́rọ́ bí ẹni sàn bàbí ní akúnrọ́rọ́ bí ẹni sàn bòde Ìjẹ̀ṣà, olóbì kan àfọwọ́pá ń dí alọ́mú ìdẹ lọ́wọ́ ìdẹ lẹ́sẹ̀. Yèyé mi ládékojú ẹbọra tí ń gbénu omi, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòyà ayù, àwẹ̀dẹ́kọ̀ tó wẹ̀ mọ́ àwòmọ́ márò, abiyamọ tòótọ́. Ìyá mi ò kówó sí yanrìn, kò ní kó gbogbo wa sí yanrìn. Ọ̀ṣùgbọ́rọ̀ wa bá wa ṣe o, akájẹlé wa lọ́wọ́ báyìí, ṣùgbọ́n gbogbo aninilára nínú ayé wa, ìyá mi òye nímọ̀, àwa gbómi kún wọn nínú báyìí, á fàgbo ẹ̀dẹ̀ wọn bẹ́ẹ̀ ló máa rí o, kò ní sẹ́kò ní yẹ.
So ẹ̀yin tẹ́ ń sọ fún wa ni pé Yemọja ọmọ Ọ̀ṣun ni.
Ọ̀ṣun ni, ọba obìnrin lọ̀ṣun.
Ìyàtọ̀ láwọn wọn àti Yemọja.
Ọ̀ṣun ṣe rí, Ọ̀ṣun òun ló lórí omi.
Lórí omi.
Ọba omi ni.
Yemọja ńkọ́?
Wọ́n ní ẹ fi mọ̀jọ́ tọ̀ṣun. Ṣe rí, ìyá mi náà ló ní olódò tútù, odò gbogbo làgbo, nítorí pé kí ni, ìyá mi bímọ káàkiri àgbáńlá ayé ni, ṣùgbọ́n gbogbo ibi tómi bá ti wà, tẹ́ bá ti porúkọ ìyá mi náà ló ti máa ń dáhùn, nítorí pé kí ni, kò sólúwẹ̀rí tẹ́ bá pè, torí gbogbo olúwẹ̀rí tẹ́ máa pè, Iyèmẹja ló wà ńbẹ̀. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti pè ìyá mi, ìyá mi á jẹ́ yín ní òun bẹ́ẹ̀.
Ẹ jẹ́ pé ìyá àtọmọ ni Ọ̀ṣun àti Yemọja jẹ́.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́n látẹnu ìyá wa Yèyé Ọ̀ṣunrónkẹ́ Olómi Tútù ní ìlú Ìkòròdú. Àtúndọ̀ lọ́sẹ̀ lágbára Ọlọ́run, àtún wá láti gba ìmọ̀ kún mọ̀ nípa ìṣẹ̀ṣe, torí pé ìṣẹ̀ṣe làgbà. Màmá, ká tó máa lọ, bá a sọ nọ́mbà yín àti bí àwọn èèyàn ṣe lè rí yín tó bá fẹ́ bá yín sọ̀rọ̀.
Nọ́mbà mi ni 080 7 07031909637.
Ẹ pè lẹ́ẹ̀kan sí i.
07031909637. Tí wọ́n bá fẹ́ wá sí ọ̀dọ̀ mi, tó bá wọ mọ́tò tó ń lọ sí Ìkòròdú, Agric bus stop, kọ́ làwọn lọ sí Igbó Olómù, Ọlọ́wọ́ bus stop, Mọ̀rúfà Adéwálé Street, nọ́mbà 3. Àdúrà gbogbo.
Ọlọ́run, àátún wá kàn sí yèyé. A fẹ́ mọ, àátún tẹ̀síwájú nípa irú èèyàn tí Ọ̀ṣun jẹ́. Àá béèrè irú oúnjẹ tí Ọ̀ṣun máa ń jẹ àtàwọn nǹkan míì tí gbogbo ayé gbọ́dọ̀ mọ̀ nípa Ọ̀ṣun. Ọ̀ṣun, Ọ̀ṣun òrìṣà ńlá. Ó dàbọ̀.